Olúwa Ọlọ́run aláàánú àti olóore ọ̀fẹ́, ilẹ̀ ayé ń mì lọ́wọ́ nípa ìbínú rẹ̀. Ọgbọ́n wa di òpè nípa ìṣìnà ẹ̀ṣẹ̀ wa. Bẹ́ẹ̀ ni àjàkálẹ̀ àrùn sọ ibi ìjọsìn rẹ̀ di ahoro. Omi Márà ní èyí, Olúwa, dìde kí o bá wa sọ ọ́ di dídùn. Nínú ẹ̀rù ẹ̀ṣẹ̀ li à ń gbé, nítorí ẹ̀bi ẹ̀ṣẹ̀ wa ti gba òmìnira lọ́wọ́ wa. Pẹ̀lú ìmí ẹ̀dùn àti ìkáàánú là ń ké pè ọ́. Gbà wá lọ́wọ́ àjàkálẹ̀ àrùn coronavirus.
Soft Sound Productions.
Ẹlẹ́dùmarè gbà wá. Dákun dáríjì ayé. Àmọ̀pá àti mójú ògo rẹ̀ bínú o. Èèmọ̀ sorúkọ ta lè fi gbà wá jorúkọ ńlá rẹ lọ. Bàbá mímọ́ ṣàánú ayé. Dákun dábọ̀ foríjà ṣiṣẹ́ wa gbogbo. Elédùmarè àwọlẹ̀ lórí ẹkún wa. Àwọlẹ̀ abẹ́ ọ. Àti dé oríta kò yé wa mọ́. Ìdààmú bá ọkàn wa gbogbo. Àìmọ̀dí àjàkálẹ̀ àrùn so lógun àgbáyé dèké. Irọ́ ń parọ́ fúnrọ́. Ọgbọ́n wọlọ́gbọ́n nílẹ̀. Agbára ti pa lágbára. Alágbára. Mo lè gòkè mo lè fò ti já kulẹ̀. Mo mọ ohun gbogbo tán ti dòpè. Bẹ́ẹ̀ni. Sáyẹ́ntìsì tó ní kó sọ lọ́rùn ti gbà ọ́ gbọ́. Òun pàápàá wọlé ó sọkún. Ó ké lóhùn rárá.
Bàbá mi.
Pé Ọlọ́run gbà wá o. Dákun dáríjà ayé o. Àmọ̀pá ti kùnà ògo rẹ̀ ṣàánú wa. Ìwọ ni ìwọ ni kò sẹ́lòmíràn àfiwọ́. Ọgbọ́n ti pọlọ́gbọ́n òye ti polóye. Iṣu kan ṣoṣo ní gbogbo ayé jẹ tá a yó tá a yó tán. Tá ń ṣe kùgbẹ́ndù níwájú ẹni tó ní gbogbo oṣù.
Ẹkún lọmọ onínàkúnà fi padà sọ́dọ̀ bàbá rẹ̀ pẹ̀lú omijé lójú. Olúwa o, ó pé bàbá o, ó pé bàbá rẹ̀. Ó máa pé bàbá rẹ̀, ó pé bàbá rẹ̀ mi. Ọlọ́run mi o, bàbá mi. Ìwọ tọrọ ayé yé, ṣe ni kó bójú ayé. Ìwọ tó mọ tó ń ṣẹlẹ̀ yìí. Àjàkálẹ̀ àrùn tó jorí wa lọ ló ń ṣẹlẹ̀. Jehovah. Ó wọ́n dá gbàdúrà kan mọ́ wá bá lẹ́nu wa.
Ẹ̀yin tá ń gbé ní Ẹ dákun o.
Tàbí àrọ́bá. Bàbá ó ti gbẹ̀mí àwọn àgbààgbà, gbẹ̀mí ọmọdé lọ ní kọ̀ọ̀kan.
Ẹ dákun, ẹ gbà wá o.
Ọlọ́run o, má mà bínú mọ́ o. Ọlọ́run o, ìwọ tó mọ̀ wá o. Ẹ̀yin Yeruwa o, ẹ̀yin tí bọ́lọ́run kò jọ o, ẹ bá wa bẹ̀bẹ̀ o.
Ẹ̀ṣẹ̀ wa pọ̀ tó bẹ́ẹ̀ tó fi gbàánú rẹ̀ kúrò lórí wa.
Èsì o.
Ilé ẹ̀sìn dilé ijó, ọjọ́ ẹ̀sìn dọjọ́ iṣẹ́. Ìfẹ́ owó àtàgbára gba ayé kan.
Ó gbayé kan.
Ọkùnrin bọ́kùnrin lò pọ̀, obìnrin bóbìnrin lò pọ̀.
Ọlájọṣepọ̀.
Ẹ̀jẹ̀ àwọn aláìṣẹ̀ tata sílẹ̀ káàkiri ilẹ̀ àgbáyé ń ké kíkan láti inú ilẹ̀ jáde wá.
Kábíyèsí.
Gbogbo ayé ti ṣẹ̀ àti kùnà ògo rẹ̀ Ọlọ́run wa.
Dáríjì ayé.
Bàbá wo tómi tẹ̀jẹ̀ rẹ lórí igi Calvary. Dákun ro tọ̀rọ̀ rẹ tó wípé ó parí. Bàbá jẹ́ kájàkálẹ̀ àrùn kòrónà. Ìdààmú ẹkún ìpayín keke yìí ó parí. Ìrònú pìwàdà kún ọkàn wa gbogbo. A mọ̀ pé a ò pé a ò yẹ. Má jẹ́ kí ikú rẹ lọ lórí wa lásán. Bàbá jẹ́ kí àlàáfíà rẹ kó jọba lórí ilẹ̀ wa gbogbo abẹ́ ọ.
Ìwọ tí a ṣe wọ lọ́rùn. Ọlọ́run ó bàbá mi. Dákun dáríjì ni o.
Bàbá olójú àánú o.
Àti fọ́gbọ́n orí tó
Àti fọ́gbọ́n orí tó Ọlọ́run kò jọ kò jọ o.
Àfi kó wá gbàkóso.
Láyé fúnra rẹ̀ wá gbàjọba lọ́wọ́ Sátánì.
Olùgbèjà aláìlẹ́ni.
Olùgbèjà aláìlẹ́ni o.
Rágbá wa padà kára kóòtù ni.
Bàbá yí padà kára kóòtù.
Abẹ̀bẹ̀ pẹ̀lú mi lójú o. Ọlọ́run.
Ọlọ́run o.
Dákun wá wo àgbáyé sàn o.
Wá sàn bàbá lágbára ńlá o. Ìwọ tó tó pè láyé ń képe Ọlọ́run. Àbẹ̀ ọ́ o, Jèhófà o. Bàbá mi o. Àmọ́ bá kùnú kó rẹ̀ ṣàánú àwọn ọ̀rẹ́ alágbára ńlá o.
Àìsàn tí ó gbóògùn bá wa fi bú.
Ọlọ́run bá wa fi bú.
Àjàkálẹ̀ àrùn kò di gbére.
Ọlọ́run jẹ́ kó di ìpèrè o.
Ibi tó pọ̀mọ́ bá bàbá báyé Ọlọ́run.
Ibi tó pọ̀mọ́ tó pa bàbá o.
Ká má rí o.
Ká má rí.
Ká má rí o.
Ká má rí.
Bẹ̀ ọ́.
Má má dá wàánu rẹ̀ dúró. Tómijé tómijé là ń bèrè. Pa wá mọ́ tilé tọ̀nà wa gbogbo. Jẹ́ kí àlàáfíà ó tún padà sórí ilẹ̀ wa gbogbo. Jẹ́ kálàáfíà rẹ̀ kó jọba, kí mọ́lẹ̀ rẹ̀ kó tàn sórí ayé. Káyé lè lágbára rẹ̀ lẹ́ẹ̀kan sí nínú ayé. Dákun dárí jayé.